Ìṣe Àwọn Àpọ́stélì orí 24. Lẹ́yìn ijọ́ márùn-ún, Anania olórí àlùfáà nì sọ̀kalẹ̀ lọ pẹ̀lú àwọn alàgbà àti ẹnìkan, Tertullu, agbẹjọ́rò, ẹni tí ó ń fi Paulu sun baálẹ̀. Nígbà tí a sì ti pè é jáde, Tertullu bẹ̀rẹ̀ sí í fi í sùn wí pé, bí ó ti jẹ́ pé nípasẹ̀ rẹ̀ li àwa ń jẹ àlàáfíà púpọ̀, àti pé nípasẹ̀ ìtọ́jú rẹ̀ à ń ṣe àtúnṣe fún orílẹ̀ yìí. Nígbà gbogbo àti níbi gbogbo li àwa ń fi gbogbo ọpẹ́ tẹ́wọ́gbà á, Fẹ́líkìsì ọlọ́lá jùlọ. Ṣùgbọ́n kí èmi kí ó má ba à dá ọ dúró pẹ́ títí, mo bẹ̀ ọ́ kí o fi ìyọ́nú rẹ gbọ́ ọ̀rọ̀ díẹ̀ lé ẹnu wa. Nítorí àwa rí ọkùnrin yìí, ó jẹ́ aláṣeràn ènìyàn, ẹni tí ó ń dá rúkèrúdò sílẹ̀ láàrín gbogbo àwọn Júù tí ó wà ní gbogbo ayé, àti olórí ẹ̀yà àwọn Násárẹ́nì, ẹni tí ó gbìdánwò láti ba tẹ́ḿpìlì jẹ́, tí àwa sì mú, tí àwa fẹ́ bá ṣe ẹjọ́ gẹ́gẹ́ bí òfin wa. Ṣùgbọ́n Lísíà olórí ogun dé, ó fi agbára ńlá gbà á lé ọwọ́ wa. Ó pàṣẹ kí àwọn olùfisùn rẹ̀ wá sọ́dọ̀ rẹ, láti ọ̀dọ̀ ẹni tí ìwọ ó lè ní òye gbogbo nǹkan wọ̀nyí, nítorí ohun tí àwa ṣe fi í sùn, nígbà tí ìwọ bá ti wádìí ẹjọ́ rẹ̀. Àwọn Júù pẹ̀lú sì fi ohùn sí i wí pé, bẹ́ẹ̀ ni nǹkan wọ̀nyí rí. Nígbà tí baálẹ̀ ṣàpẹẹrẹ sí i pé kí ó sọ̀rọ̀, Paulu sì dáhùn wí pé, bí mo ti mọ̀ pé láti ọdún mélòó yìí wá ni ìwọ ti ṣe onídàájọ́ orílẹ̀-èdè yìí, tayọ̀tayọ̀ ni n ó fi wí ti ẹnu mi, kí ó lè yé ọ pé ìjèjìlá péré yìí ni mo gòkè lọ sí Jerúsálẹ́mù láti lọ jọ́sìn, bẹ́ẹ̀ ni wọn kò rí mi ní tẹ́ḿpìlì kí èmi kí ó máa bá ẹnikẹ́ni jiyàn. Bẹ́ẹ̀ li èmi kò rú àwọn ènìyàn sókè, ìbá ṣe nínú sínágọ́gù tàbí ní ìlú. Bẹ́ẹ̀ ni wọn kò lè làdí ohun tí wọ́n fi mí sùn sí nísinsìnyí. Ṣùgbọ́n èyí ni mo jẹ́wọ́ fún ọ pé bí ọ̀nà tí à ń pè ní àdámọ̀, bẹ́ẹ̀ li èmi ń sin Ọlọ́run àwọn baba wa. Èmi ń gba nǹkan gbogbo gbọ́ gẹ́gẹ́ bí òfin àti tí a kọ sínú ìwé àwọn wòlíì, mo sì ní ìrètí sípa ti Ọlọ́run, èyí tí àwọn tìkálára wọn pẹ̀lú jẹ́wọ́ pé àjíǹde òkú ń bọ̀, àti ti olóòótọ́ àti ti aláìṣòótọ́. Nínú èyí li èmi ń ṣe ìdárayá láti ní ẹ̀rí ọkàn tí kò lí ẹ̀ṣẹ̀ sípa ti Ọlọ́run àti sí ènìyàn nígbà gbogbo. Ṣùgbọ́n lẹ́yìn ọdún púpọ̀, mo mú ọrẹ àánú fún orílẹ̀-èdè mi wá àti ọrẹ ẹbọ. Láàrín wọ̀nyí ni àwọn Júù kan láti Éṣíà wá rí mi ní ìwẹ̀nù ní tẹ́ḿpìlì, bẹ́ẹ̀ ni kì í ṣe pẹ̀lú àwùjọ tàbí pẹ̀lú ariwo. Àwọn tí wọn ìbá wà níhìn-ín yìí níwájú rẹ, kí wọn kí ó yá mi ní koro bí wọ́n bá ní ohunkóhun sí mi. Bí kò ṣe bẹ́ẹ̀, jẹ́ kí àwọn ènìyàn wọ̀nyí tìkálára wọn sọ iṣẹ́ búburú tí wọ́n rí lọ́wọ́ mi nígbà tí mo dúró níwájú àjọ ìgbìmọ̀ yìí, bí kò ṣe ti gbólóhùn kan yìí tí mo ké nígbà tí mo dúró lí àárín wọn, nítorí àjíǹde òkú li a ṣe bá mi wíjọ́ lọ́dọ̀ yín lónìí yìí. Nígbà tí Fẹ́líkìsì gbọ́ nǹkan wọ̀nyí, òye sá yé e lí àyétán nípa Ọ̀nà náà, ó tú wọn ká ná, ó ní, "Nígbà tí Lísíà olórí ogun bá sọ̀kalẹ̀ wá, èmi ó wádìí ọ̀ràn yìí dájú." Ó sì pàṣẹ fún balógun ọ̀rún kan pé kí ó máa ṣe ìtọ́jú Pọ́ọ̀lù, kí ó sì bùn ún láàyè, àti pé kí ó má ṣe dá àwọn ojúlùmọ̀ rẹ̀ lẹ́kun láti máa ṣe ìránṣẹ́ fún un. Ṣùgbọ́n lẹ́yìn ijọ́ mélòó kan, Fẹ́líksì dé tí òun ti Drusilla obìnrin rẹ̀, tí í ṣe Júù, ó sì ránṣẹ́ pé Pọ́ọ̀lù, ó sì gbọ́ ọ̀rọ̀ lọ́dọ̀ rẹ̀ nípa ìgbàgbọ́ nínú Kristi Jésù. Bí ó sì ti ń sọ àsọyé nípa ti òdodo àti àìrékọjá àti ìdájọ́ tí ń bọ̀, ẹ̀rù ba Fẹ́líksì, ó dáhùn wí pé, "Máa lọ nísinsìnyí ná, nígbà tí mo bá sì ní àkókò tí ó wọ̀, èmi ó ránṣẹ́ pè ọ́." Ó sì ń retí pẹ̀lú pé à bá fún òun ní owó láti ọwọ́ Pọ́ọ̀lù wá, kí òun kí ó lè dá a sílẹ̀. Nítorí náà a sì máa ránṣẹ́ sí i nígbàkúgbà, a máa bá a sọ̀rọ̀. Ṣùgbọ́n lẹ́yìn ọdún 2, Pọ́kíù Festu rọ́pò Fẹ́líksì. Fẹ́líksì sì ń fẹ́ ṣe ojú re fún àwọn Júù, ó fi Pọ́ọ̀lù sílẹ̀ lí òǹdè.